Ògo ni fún orúkọ Olúwa. Mo kí gbogbo ẹ̀yin abiyamọ òtítọ́. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn Ọlọ́run. Mo kí gbogbo ẹ̀yin, mo kí gbogbo ẹ̀yin ìyá, mo kí gbogbo ẹ̀yin bàbá lẹ́ẹ̀kan sí i. Bíbélì lé ní. A mọ nǹkan tó ń ṣe nẹ́tíwọ̀kì o. A ò mọ nǹkan tó ń ṣe nẹ́tíwọ̀kì. Ẹ̀fún kì í mọ́jọ́, èdì kì í rí bàràdì. Gbogbo ẹni tó ń lépa láti ṣe mí, wọ́n á jẹran ara wọn. Gbogbo ẹni tó ń lépa láti ṣe ọ́ màmá, wọ́n á jẹran ara wọn. Bàbá, gbogbo ẹni tó ń lépa láti ṣe yín, wọ́n á jẹran ara wọn. Bó ṣe lè hùn kó rí, àwọn ọ̀tá mi máa ṣiṣẹ́ ni o. Mi mọ̀ bóyá ẹ̀yin rí sọ o. Lábẹ́ bó ti lè hùn kó rí, àwọn ọ̀tá wa máa ṣiṣẹ́. Wọn ò ní ríbi bajá, wọn ò ní rọ́nà gbégbà. Ohun tó ń wun ọ̀tá mi jù, mi ò mọ̀ bóyá ó rádùúrà yẹn gbà. Ohun tó ń wun ọ̀tá, ohun tó ń wun ọ̀tá jù, tó dùn mọ́ wọn nínú, tó fi ń lépa èmi àti ẹ, kọ́dún yìí tó jálẹ̀, Ọlọ́run máa fi pa wọ́n lẹ́kún. Ohun tó ń wun àwọn ọ̀tá wa jù, kọ́dún yìí tó jálẹ̀, ohun tó ń wun ọ̀tá jù, tínú wọn fi ń dùn láti máa lépa èmi àti ẹ, kọ́dún yìí tó jálẹ̀, Olúwa máa fi pa wọ́n lẹ́kún. Sọ bẹ́ẹ̀, ohun tó ń wun ọ̀tá mi jù, sọ níbi tó wà yẹn sọ. Tó wáyé pé lótìtọ́ la fẹ́fẹ́ ń fẹ́ níbi tó wà, ìkan láàrin àwọn màlẹ́kà Ọlọ́run la fẹ́fẹ́, òun ló di òkun mú tó kùn fi ya wọnú ayé. Kọ́lọ́njá parí gbogbo ọ̀rọ̀ ìdìbò, ká parí gbogbo ọ̀rọ̀ Yorùbá yìí, ká mọ ibi tá a dúró. Àwọn ìdìdí wà tá a fẹ́ tú. Táfẹ́fẹ́ bá wà níbi tó wà yẹn, sọ̀rọ̀ yẹn. Ibikíbi tó bá ti rí afẹ́fẹ́, mọ̀ pọ́lọ́run wà ń bẹ̀. Ohun tó ń ọ̀tá mi jù, tó ń fún láyọ̀ láti máa lépa mi, láti sọ pé èmi ló kù tóun fẹ́ ṣe níbi, bólúwa ti ń bẹ láàyè tí ẹ̀mí ẹ̀ wà láàyè, Olúwa máa fi palẹ́kún kọ́dún yìí tó jálẹ̀. Mo fẹ́ kẹ́ bá mi ṣe àbúrọ́kàsí díẹ̀ o, torí ọ̀pọ̀lọpọ̀ ń pè mí lórí àwọn wòlíì Ọlọ́run, àwọn àgbààgbà wòlíì tí wọ́n ti sọ̀rọ̀ nípa ó ṣe ìdìbò, kò ṣe ìdìbò, nípa bàbá kan máa wọlé, bàbá kan ò ní wọlé, ẹnìkan ló máa wọlé, ẹnìkan ò ní wọlé. So mo fẹ́ ká treat ọ̀rọ̀ ilé ni. Then mo fẹ́ ká treat ọ̀rọ̀ àwọn daddy wa yìí tí wọ́n máa ń ṣe generator tí ò kí ń lo epo, tí ò kí ń lo omi, tí ò kí ń lo oil, tí wọ́n máa ń kọ́ ọ̀yàn bó ṣe ń ṣe solar. Àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn làwa gbàgbọ́ wípé ìran Yorùbá need. Ọlọ́run ti bá wa yanjú ọ̀rọ̀ security lápá kan, àti yanjú ẹ̀bọ̀ láwọn ìlú kan sílùú kan. Nísìn ó kù investment. Wọ́n ní tí ebi bá ti kúrò nínú ìṣẹ́, ìṣẹ́ bùṣe. So a máa padà wá sọ́dọ̀ tiwọn náà, àwọn náà lọ́rọ̀ tó fẹ́ sọ. A ní àwọn nǹkan nílẹ̀ wa tọ́lọ́run bless wa fún. Àwọn òyìnbó nìkan kọ́ lọ́lọ́run bless. Most of àwọn tó lọ develop foreign countries, àwọn black náà ni. Ó wá rà wọ́n, ó wá kó wọn lẹ́rú. Wọ́n sọ fún wọn pé kó lọ da gbogbo nǹkan tí wọ́n ń lò nù. Àwọn nǹkan yẹn ló dẹ̀ ń gbèjà wọn. Àwọn dẹ̀ mọ̀ wípé àwọn nǹkan yẹn ló ń gbèjà wọn bàbá wa. Torọ́ ti wárí tó yẹ pé àwọn nǹkan yẹn ni àwọn bàbá wa fi ṣòro fún wọn. Wọ́n wá lọ ọlọ́ọ̀rì group. Gbà tó padà dé, àwọn nǹkan yẹn lọ́kọ́kọ́ target, lọ́kọ́kọ́ bàjẹ́ fún generation tiwa. That's why every hundred hundred years la gbọ́dọ̀ wà nínú ìkíyèsára, torí every hundred hundred years ni wọ́n máa ń fẹ́ ṣe kíni o, ni wọ́n máa ń fẹ́ dá ayé tuntun. Wọ́n á fẹ́ pa ìran kan rẹ́, wọ́n á fẹ́ tún ìran míì ṣe. Àwọn tó bá wá survive, wọ́n á lọ bẹ̀rẹ̀ another planet, wọ́n á lọ bẹ̀rẹ̀ another world, wọ́n á lọ bẹ̀rẹ̀ another story for another generation. Wọ́n máa pa history, wọ́n máa pa history ìlú, wọ́n máa parẹ́, wọ́n máa yọ kúrò, wọ́n á máa ta history tiwọn fún wọn. Ṣùgbọ́n ojú ti là, àwọn máa débi tá a fẹ́ dé lágbára Ọlọ́run. Mo kí yín o, Bàbá Marcus, ẹ̀yin lẹ kọ́kọ́ wọlé láàárọ̀ yìí. Mo fẹ́ ká wo ibìkan nínú Bíbélì lénìí. Bàbá bá mi confirm ẹ̀ sá. Mo fẹ́ ká wo ibìkan nínú Bíbélì.
Ẹ jẹ́ ń jáde kí n tún padà. Mi ò ráwọn èèyàn dáadáa, mi ò mọ nǹkan tó ń ṣe kíní. Let me go out and come back again. A fẹ́ check àsọtẹ́lẹ̀. Kí ló lè mú kí àsọtẹ́lẹ̀ kó yẹ̀, kí wòlíì sọ̀rọ̀ kó má rí bẹ́ẹ̀? Ọlọ́run lọ́lọ́run jẹ́ o. Ọlọ́run fúnra rẹ̀, ta ló sọ fún ẹ pé Ọlọ́run máa sọ̀rọ̀ àtúlóhùn sọ bẹ́ẹ̀ mọ́? Ọlọ́run sọ fún Élì, ó ní ìran rẹ ni yóò máa jẹ́ olórí àlùfáà nílẹ̀ Ísírẹ́lì, ẹsẹ̀ yín kì yóò sì yẹ̀ nínú ilé mi. Ìjọ kan ṣo ló lu Élì pa àtàwọn ọmọ ẹ̀ tó tún yẹ kó tún padà wá di olórí àlùfáà. Ṣọlọ́run kọ́ ló sọ̀rọ̀ ni? Ọba tó lóun máa mú Mósè àtàwọn ọmọ Ísírẹ́lì, ó lóun á mú ọwọ́ ilẹ̀ ìlérí láàrin 40 days, 40 ọjọ́. Ẹ̀wọ̀n iye ọdún tọ́lù. Mo gbàdúrà, ogun ayẹ̀ lérí, ìgbésẹ̀ téèyàn ń gbé tó máa ń yẹ ìlérí ayọ̀, májẹ̀mú abàlérí jẹ́, lórúkọ Jésù Kristi, èmi àti ẹ̀ ò ní bá wọn dá. Mo fẹ́ ká wo ibìkan nínú Bíbélì lénìí, Àwọn Onídàájọ́ Kejì orí 20, the book of Second King, Second King chapter 20 from verse 1. Mo fẹ́ ká wo nǹkan kan.